Tó abẹ̀rẹ̀ náà nù.
Bẹ́ẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, ayé gbùngbùn.
Èmi nù, èmi nù, èmi nù.
Kí ló dé tẹ́ fi ló nu?
Èmi nù.
Kí lẹ rí? Ok, ẹsẹ̀ dé láti Ìbàdàn.
Ẹ kì í sáwa nù, èmi nù.
Ẹsẹ̀ dé láti Ìbàdàn, ok. Tó ètò ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan dùn mí. Bàbá kan sọ̀rọ̀ ó lálàjì, ẹ̀ṣẹ̀ wo láyé bọ̀bọ̀ ṣẹ̀yìn gan tó fi jẹ́ pé ayé bọ̀bọ̀ yìí ṣe tó dùn yín, aláàjì?
Àbí kí mo tún ṣe?
Wọ́n ní kí ló dé tá ayé bọ̀bọ̀ yìí ṣe tó dùn yín, ayé bọ̀bọ̀?
Aláàjì.
Mo fẹ́ sọ̀rọ̀ kí mọ́mí yín ò lè gbọ́.
Ọ̀dà.
Mo mọ̀mọ́ fẹ́ sọ.
Ìyẹn ni pé ká sọ̀rọ̀ etí ọlọ́rọ̀.
Létí ọlọ́rọ̀, kí mọ́mí yín ò lè gbọ́. Kápẹ́ ń tẹ̀ ń ṣe dáa.
Ọ̀dà.
Kí mọ́mí yín ò dá sí.
Ẹ sọ.
Torí tí n bá ṣe tí ò dáa fún yín, ká tó mọ̀, mọ́mí yín sì fast ní typing.
Èmi náà sì wá sí ń tẹ̀ ẹ́.
Lọ́ọ̀lì mama, wọ́n fast ní typing. N bá sọ̀rọ̀ yín tí ò bá ti pay wọ́n sí, ẹ gbọ́ kurururu kururu.
Àwọn kan wọ́n ti ń type already.
Ẹ gbọ́ kururu kururu kururu.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
They are my baby.
Wọ́n ti ń type.
They are my twins. Ah, n bá rò pé ọ̀rọ̀ jábọ̀.
Ẹ̀bẹ̀ ọ̀ya, ẹ sọ.
Ẹ tẹ́ ẹ ṣe ni pé a kúrò níbi tá a lọ, ayé gbẹ̀gbẹ̀, wọ́n sì gbé oúnjẹ fẹ́mi àti yín torí Ọlọ́run.
Ẹ̀yìn.
Ẹnu ara yín náà mo fẹ́ kẹ́ ẹ fi sọ fún Tẹ́ ẹ tiẹ̀ jẹ́ kọ́ tá a jẹ lóòótọ́, àjọ jẹ́ ni, ṣùgbọ́n ìtẹ́ ẹ ṣe fún mi ń bẹ̀ tí ò dáa.
sọ pé oúnjẹ tí mo jẹ. Ṣe pé ẹni pọ̀nmọ́ mi wù yín.
Ìrẹ́ pọ̀nmọ́, èmi mo béèrè pọ̀nmọ́ pé ó wù mí jẹ. Àmọ́ kí ló wá dé?
Ṣe pé ká tó kú ńbẹ̀, ká tó kú ńbẹ̀, ká tó gbóúnjẹ fún wa yín tẹ́ ẹ ṣe ń bẹ̀ gángan, ó wá dùn yín mí.
Kí ló dé? Ẹ kọ́kọ́ jẹ́ àyànjú tèmi náà.
Dáadáa.
Wọ́n gbóúnjẹ fún wa.
Torí pé tí ń ṣe yanjú àbí
Ṣé ẹ mọ̀ pé ògúnfe ni ẹ fẹ́ mi?
Ẹ̀yin.
Pọ̀nmọ́ ń bẹ lọ́dọ̀ tí yín.
Ẹ̀yin.
Pọ̀nmọ́ mẹ́rin.
Ẹ̀yin.
Máa ní ẹ fún mi ń pọ̀nmọ́, kémi náà fún yín lógúnfe.
Mo tẹ̀lé ọ̀rọ̀ Ìbàdàn tó fi kọ́ wa pé tó bá fún wa kó máa tẹ́ wa lọ́rùn.
Ẹ ní tẹ̀lé ọ̀rọ̀ yẹn.
Sọ bí àlàyé.
Ìdí tó fi ajẹ́ pé bẹ́ẹ̀ fẹ́ yọ ẹ mọ̀ pààrọ̀ ògúnfe tèmi fún yín sóyí.
Aláàjì.
Sóyí.
Ẹ tó bọ̀ kì í ṣe tí wọ́n ń kánjú.
Kí láwa adé tẹ̀ fún mi pọ̀nmọ́ tó yí?
Ebi kọ́ mo bọ̀.
Ẹ̀yin kọ́ lè mọ̀.
Síbi mo gbé fún yín.
Síbi ilé mi ò sì gbọ́lúdé.
Nígbà àwọn òbí síbi kan tó ń ṣe kónkón. Mo lọ́dọ̀ tèmi kọ́ ni wọ́n gbà kọjá.
Mo sì fa ẹ̀ ní kí mo ń fa tó yí ni.
Wọ́n ní pẹ́lẹ́nu, ọmọ pè ní ẹran pẹ́lẹ́nu.
Pẹ̀lẹ́ nu, ẹ padà sọnù kẹ́yìn ni. Èyí má padà sọnù kẹ́yìn ni.
Ẹ alájẹ yóò sọnù kẹ́yìn ni, ẹ wà mọ́ ẹ àmọ́ fi ta yín, eyín àmọ́ rúluwa rẹ̀. Ìgbọ́n tẹ̀yìn ṣe tó dùn mí bẹ̀ yóò sọ aláàjì o.
Ṣé mi náà tó ṣe yìí ni?
Ẹ ṣe mí ṣùgbọ́n.
Ṣé mo ṣe ń tọ́ yà yín lẹ́nu àbí tó dùn yín?
Ó dùn mí nì. Ó yà mí lẹ́nu, ó wá dùn mí. Ẹ sọ ohun tó ṣẹlẹ̀, aláàjì.
Mọ́mí yín tó ti gbé ọ̀rọ̀
Wọ́n ń kí gbogbo wa ń lè ṣe.
Ọ̀rọ̀ mọ́mí yín mo fẹ́ sún yẹn gbà mí jàre. Gbà mí wá tó jẹ́ pé gbà mí wá tó jẹ́ pé ọ̀rọ̀ mọ́mí yín gbà mí.
Ṣé wọ́n ń kí gbogbo wa ń lè ṣe ni?
Ọ̀rọ̀ mọ́mí yín máa ń sún èmi o. Anyway ṣá, mọ́mí yín ṣá ti wọlé sórí ètò.
Àwa tẹ̀ ń dúró de yìí, àwa náà rèé o.
Àwa ni. Ṣé mo ṣe tó dùn yín ni àbí tó yà yín lẹ́nu? Ẹni pé àgbékalẹ̀ ọ̀rọ̀ máa ń yàtọ̀.
Mẹ́ta ni o.
Mẹ́ta ni tí mo ṣe.
Ẹ ṣe tó yà mí lẹ́nu.
One.
Ẹ ṣe tó dùn mọ́ mi nù. Ẹ wá ṣe tó dùn mí.
Ó yẹ sáwò.
Mẹ́ta mo pe o.
Mẹ́ta.
Ẹ ṣe tó yà mí lẹ́nu.
Ọlọ́run bàbá. Ìkejì ńkọ́?
Ẹ ṣe tó dùn mọ́ mi nù.
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ.
Ẹ wá ṣe tó dùn mí.
Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ẹ̀yìn. Torí pé wọ́n sọ pé bí màá fẹ́ ṣe nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Lórúkọ ìyá èèyàn, ẹ kọ́kọ́ gba permission lọ́wọ́ àwọn ọmọ.
Ṣé mo ṣe nǹkan lórúkọ lọ́lẹ̀ màmá ni?
Ibi tá a lọ. Mo sì máa ń yẹn jàǹkànjàǹkàn tó wà ń bẹ níbi tá a lọ.
Ìfẹ́ pé tó jẹ́ apẹ́ sórí ètò, tó jẹ́ apẹ́ lórí ètò náà nìyẹn.
Wọ́n wá ń sọ̀rọ̀ ẹ ń bá ní kó máa ṣe fẹ́ tí ó ní. Ibẹ̀ ni mo wá wò, ẹ wá lọ, ẹ wá bọ̀. Ọ̀rọ̀ tẹ́ wàá sọ ni pé ọ̀rọ̀ lọ́ní màmá lẹ́ wá sọ níbi tá a lọ pé àwa níyà kan ò tó ju gbogbo ìyá lọ o. Ibi tẹ́ tí wọ́n sọ tí wọ́n mẹ̀pẹ́ ẹ̀ parọ́ bẹ̀ ni pé ẹnìkan náà wà ń bẹ tó náà wọṣọ Yorùbá dé.
Tó jẹ́ ìrántí ilẹ̀, inú mi dùn pé rẹ̀ yóò ti tán.
Inú yín dùn yẹn.
Inú mi dùn pé ètò jíjà tèmi bí orúkọ mọ́mì yín nìyẹn.
Mo sọmọ́rọ̀ pé ìtẹ́ ẹ ṣe.
Ìkan dùn yín.
Ìkan ó dùn mọ́ mi nú.
Ìkan dùn yín.
Ọ̀ya, ó dùn mọ́ mi lára.
Ìkan dùn mọ́ yín nú. Ìkan yà yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ọmọ àtẹ̀mí mọ́. Àgbékalẹ̀ tẹ́ wá sọ ń bẹ̀, ó wá mórí mi wípé ní pàápàá gan kì í ṣe orí platform wa nìkan ni màmá ń ṣe sí.
Wọ́n tún wá ń ṣe sí orí platform míì. Kì í wá ṣe pé wọ́n á lọ torí pé wọ́n ti jórúkọ tán bì, wọ́n á lọ sórí àwọn platform kiri lọ́mọ jórúkọ pé àwọn ni, àwọn ni, àwọn ni.
Ẹ pé ẹ so orúkọ ni lọ́lí màmá ó tún sọ pé àwọn wá káàkiri.
Ìyẹn mo rí pé ó yà mí lẹ́nu, ó dùn mọ́ mi nú.
Ok.
Èyí tó wá dùn mí bẹ́ẹ̀ ni pé
Kí wọ́n ẹ̀ka palẹ̀, ẹ̀ka palẹ̀.
Ẹ gba permission lọ́wọ́ mi pé ẹ fẹ́ lórúkọ mọ́mí wa o.
Ẹ ṣé mo fọkọ
Ẹ fẹ́ fi ṣe example níbẹ̀ o.
Ọ̀yá, ẹ wá dákun.
Ẹ fẹ́ fi ṣe wáàsí níbẹ̀, ó yẹ kẹ́ ẹ sọ fún wa.
Ẹ wá dákun, ṣé mo fi ó kọ mọ́mì yín pààrọ̀ gbowó ni?
Ẹ fi parọ́.
Ṣé ni mo tó kọ mọ́mì yín ṣe?
Ẹ lójú mi mo àwọn mi ebi mi gan ló yẹ ń sọ, ẹ̀yin lẹ wá sọ ẹ wà ẹ bọ̀ bọ̀ ẹ̀yin ìbejì gidi o.
Ẹ mọ tí Ǹjẹ́ ẹ mọ tó jíjà mi bí ó kọ mọ́mì yín?
A fẹ́ gba permission. Bẹ́ẹ̀ni.
Ṣe rí ẹni tí ó bá rẹ́ni tó ń ṣoore tí ò fẹ́ mí ìmoore hàn, ó ń tọ̀hún.
Tabarẹ tó ń sọ tí ò fẹ́ mímọ́ rẹ̀ hàn.
Wọ́n sọ kínní kan fún àgbà tá a wà lè kéwù ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Wọ́n ní ọkùnrin kan bẹ, kò láṣọ bóra.
Ọkùnrin kan bẹ, kò láṣọ.
Kò láṣọ bóra. Ibi tó dẹ̀ ń gbé, ó súnmọ́ bí etí odò. Ṣé wá rí níbi etí odò tó ń gbé yẹn? Ẹ gbọ́ mi dáadáa, ayé gbẹ̀ngbẹ̀.
Mo ń gbọ́ yín, Alájí.
Ibi kò láṣọ bóra, òtútù dẹ̀ máa ń mú. Wọ́n ní yèèpẹ̀ tó wà lórí òkun lẹ́gbẹ̀ẹ́ àwọn yèèpẹ̀ tó wà ní etí òkun yẹn ló wá máa ń dàbora because kò sí aṣọ.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ̀gbẹ́ tí ẹ bá fi lè ń da yèèpẹ̀ bora pé at least Ó tutù already, but òun believe pé òtútù ò ní wọlé mọ́.
Iyẹ̀pẹ̀ gan tutù already.
Ayé gbẹ̀ngbẹ̀, wọ́n ní àwọn tó wá já àwọn tó jẹ́ preachers ń dẹ́rù báyìí.
Ń dẹ́rù bà mí.
Orí ọ̀rọ̀ lọ́lí màmá mo sì ń bọ̀. Àwọn tó wá Ọ̀dà àmàgbà yẹn.
Ẹ tún gba permission lọ́wọ́ mi o. Ọ̀yà.
Now, bó ṣe wá ń fi yẹ̀pẹ̀ búra, ṣẹ̀dẹ̀ pé láyé jọ̀hún ojú dúdú. Wọ́n láwọn tó wá já àwọn tó máa ń preach ládùúgbò yẹn, wọ́n wá lọ bá pé, "Ọ̀gbẹ́ni, abọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run." Ó ní kílẹ̀ bóun dúpẹ́ fún yẹ̀pẹ̀ tó fi ń bora ni, torí èèyàn kan ló wà ládùúgbò tó jẹ́ pé òun náà láṣọ bora, ṣùgbọ́n kò sí yẹ̀pẹ̀ ládùúgbò tiwọn tí ó fi bora. Ìwọ tiẹ̀ tó wà ní area tó jẹ́ pé yẹ̀pẹ̀ wà, ó dẹ̀ ń fi yẹ̀pẹ̀ bora, abẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n lọ́wọ́ ní, "À, ẹ̀yin gan fọ́ ni mò ń fi yẹ̀pẹ̀ bora lẹ́wọ̀n bá mi dúpẹ́ fún sóore lélẹ́yìí." Náà wàá sọ pé, à, oore lélẹ́yìí náà jẹ́ fún ọ látọ̀dọ̀ Ọlọ́run ló ń bá lóore kọ́. Ìgbà tí ó dijọ́ kejì, Ọlọ́run bá ní kí atẹ́gùn ńlá kó fẹ́. Ṣe rí yẹ̀pẹ̀ tí fi ń bora yẹn, torí pé kò lè dúpẹ́, atẹ́gùn yà ló fẹ́ dànù. Nígbà ó bá di lálẹ́ tó fẹ́ bora tí ò rí yẹ̀pẹ̀, ó máa rántí pé oore ni yẹ̀pẹ̀ yẹn ń jẹ́.
Kí ló fi kán mọ́ mi ti wà ní Ẹ̀yin.
Yóò dà fún yín. Ibi tó ti kan mọ́mì yín ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa ní irú mọ́mì yín.
Inú mi tiẹ̀ dùn, ṣé mọ́ mi tẹ̀ ń lò.
Ẹ̀dùn náà, mọ́mọ́ tí ń fọ̀ sínú tíráàpù yín.
Ẹ ti fóònù iṣẹ́.
Mo sì ń tẹnu mọ́ mọ́mì yín, mọ́mì yín, mọ́mì yín.
Onínú inú mi dùn jù pé ẹ mọ̀ pé ẹ ti accept pé mọ́mì wà ní.
Mo fi ń sí ẹni, mo fi ń sí ẹni. Ká wá padà sórí ọ̀rọ̀ mọ́mì yín tẹ́ni mo dálẹ̀ ibi tá a lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rẹ́ tó wọṣọ Yorùbá de tó jókòó ní Ọ̀kan yẹn, òun ló jíjà mi.
ọ̀kan.
Ẹ rí i pé àkọlé tí wọ́n mú wá òun ni pé káwọn olówó máa ṣe dáadáa. Ṣe é pé topic tán mú wá nìyẹn. Bí mo ṣe wá ń wo ẹni tó wọṣọ Yorùbá de yẹn, ṣé bí mo ṣe ń wo ẹni yẹn, ẹni yẹn wá ń jọ lọ́lí màmá lójú mi.
Pé aṣọ yìí.
Bí mo ṣe ń wo ẹni yẹn, ó dàbí àti pé lọ́lí màmá lèmi ń wò. Inú jẹ́ ń dálẹ̀ pé ẹ̀yin alára wa, àwa ní ẹnìkan tó jẹ́ pé ó yẹ ká máa wo àwòkọ́ṣe. Mo máa ń sọ̀rọ̀ kan, wàláì tàláì, ó ṣeé ṣe kárẹ̀ tó lówó lọ́dún lọ́lí màmá lọ lórí rédíò wa yìí. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn mi fi ṣeré. Ọlọ́run, ó ṣeé ṣe kárí kókó kò ń jẹ́ pé ẹni tó lówó, ó ṣeé ṣe kárí àwọn èèyàn tó lówó jù wọ́n lọ. Bẹ́ẹ̀ báwọn ṣe decide báwọn máa ná owó táwọn yẹn, wọ́n fi ń dùn àwọn èèyàn nínú. Wọ́n fi ń dùn àwọn èèyàn nínú. Wọ́n ṣe decide, ẹlòmíì lówó jù wọn lọ tí owó kàn gbà ìyẹn ò ní mí ní tó wọn bá dùn yẹn lókè ló fẹ́ gbé kí ni. Náà bí mo ṣe wá ní tó wọ́n sọ Yorùbá dé yìí ló jẹ́ sọ fún wọn pé eg àwa ní màmá kan tó jẹ́ pé matron wa. Mo sọ kinní kan lánàá, oore tí lọ́lí màmá ṣe síta tí mo gbọ́ níta yẹn, ó dùn mọ́ mi nínú ju gbogbo oore tí ẹ ti ṣe fún wa rédíò yìí lọ.
Ó múnú tèmi náà dùn bí Mrs. lọ ṣe ń sọ lánàá, ó múnú mi dùn.
Ẹ rí i pé Mrs. lọ́gán sódà nìkan, inú tí wọ́n gan dùn.
Bẹ́ẹ̀ni.
Ó wá dàbí ìgbà tí Lọ́lí Màmá ṣe oore rí, oore ẹyọ kan, oore ìta yẹn náà kì í ṣe oore ẹyọ kan, kì í sọ pé àwọn oore tán ṣe síta yẹn, torí kò tún ṣe, kò ń ṣe ẹyọ kan. Àwọn oore tán ṣe síta yẹn, ó wá inú mi dùn.
Kábíyèsí Ọlọ́run.
Ló jẹ́ ń fi ẹ̀ mo ní ẹ̀ wo, ẹ rí i pé bàbá tó host meeting yẹn, mo ní káwọ́ ẹ tó jókòó lọ́ọ̀kan yẹn, wọ́n láwọn àǹtí ẹ̀ dìde, mo dẹ̀ láìkẹ́ ni ẹ̀ rí i pé òun fall hand wa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àṣírẹ́gùn o, aṣọ tẹ́ ẹ wọ̀ yẹn, party wo náà ti lò ó?
Inú nǹkan dùn láti
Ẹ rí i pé inú rẹ̀ ń dùn láti sọ. Ah, ó ní Yorùbá dé láti lò. Ẹ má bínú, mo bẹ̀ yín o. Báwo lẹ ṣe rí? Ó ní matron lọlí, matron QH Radio ló rà fáwọn.
Ṣé ẹ rí wọn rí?
Ẹ rí pé mò ń béèrè question nígbà tí mò ń ṣe interview.
Ǹjẹ́ ṣé ẹ rí wọn rí?
Mo ní ṣe ẹrẹ́ tó ra aṣọ fún yín rí?
Ó ti ẹ̀gá dúdú, ó kúrò ga, àwọn ò mọ̀ rí.
Àǹtí làwọn ò mọ̀ wọ́n. Ẹni kí mo padà sọ́dọ̀ bàbá. Bàbá wọn ni ẹ bá wa sọ fáwọn èèyàn wa nínú Ghana kán máa wo àwòkọ́ṣe matron wa Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo sọ̀rọ̀ ya yín dáadáa bí sọ dáadáa?
Ẹnì mo wíire àbí ìwíire?
Ìwádìí adíjà adódùn yìí.
Ẹ wíire, ẹ gba permission lọ́wọ́ wa ni.
Pé mo fẹ́ ṣe dáadáa, mo fẹ́ sọ̀rọ̀ ya yín dáadáa. Ah, ọdẹ mọ́ bínú, àmọ́ béèrè jọ mi. Ẹ kí àwọn ará alẹ́ kẹ́lẹ́ wà ti dé.
Àwọn aládé.
Dídé tá a dé, adé tọ́lá tọ́lá.
Akí gbogbo lé o pé àtúndé bá a ti máa ń dé o, àwa la dágbére lánàá, àwa la tún wá dé lónìí.
Àwa ni.
A tún wá bá yín dáadáa, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akẹ́yìn bàbá wa, yín màmá wa, yín grandfather wa, yín grandmother wa, gbogbo ilé pátápátá níbikíbi tí ẹ bá wà, yálà lẹ́nu iṣẹ́ yín, nínú àjò ni àbí nínú ilé, a kì í pé ẹ kúrọ̀lẹ́ láti apá bí o. Àwa kì í pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo pátápátá. Ọlọ́ọ̀bá òkè kò nípa náà fẹ́ àrùn wá ti dé o.
Àmín.
Sórí ètò yìí, ètò current affairs, àwa ní ká mọ fi apá àbí ká mọ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin màmá wa pátápátá níwájú àtẹ̀yìntẹ́ tí ń ṣe ìrànlọ́wọ́ fún wa ní òní, lánàá, ní gbogbo ìgbà títí di ọ̀la náà láàmú dúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ mọ́mí wa o, lọ́lé màmá matron wa, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ ní gbogbo ìgbà. Wọ́n ẹ bá dúpẹ́ orí àná yóò rómi gbà. Àwa dúpẹ́ pé ẹ ṣeun o, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo. Agbápá bí adúpẹ́ lọ́wọ́ mọ́mí wa, Alhaji, ẹ rán mi létí. Yèyé Atáyé ṣe kí n tó dákọ̀ Yèyé Atáyé ṣe, mo fẹ́ bẹ̀rẹ̀ láti àná.
Ok, ìyá Atáyé ṣe, senior prophetess Mama J.
Senior Prophetess, senior prophetess Mama J, ẹ ṣeun àná.
Bẹ́ẹ̀ ni, àná ní fẹ́yìn méjì fà náà.
Ẹ jẹ́ dúpẹ́ látàná.
Bẹ́ẹ̀ ni, senior prophetess Mama J fún gbogbo crew pátápátá.
Pátápátá, olórí sàbẹ, wọ́n ń gbẹnu mi, wọ́n à ń dúpẹ́ pé ẹ ṣeun o, senior prophetess Mama J, ẹ ṣeun, ojú òní tí yìí ní gbogbo ìgbà.
Àdúpẹ́ gan-an ni.
Àwa dúpẹ́ lọ́wọ́ Yèyé Àtayé ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ṣé wọ́n tún tọ́nà fún yín ṣe lónìí ni?
Wọ́n tún lónìí, yes.
Wọ́n tún ọ̀nà fún yín ṣe.
Ó ní ìtẹ́fẹ́ béèrè lọ́wọ́ tí wọ́n ní mi ò ní fún yín.
Yèyé Atáyé ṣe tọ́nà fún yín ṣe.
Yes, wọ́n tọ̀nà fún mi ṣe lónìí.
Ẹ pé wà lọ́ọ̀yì.
Wọ́lọ́ ìtọ́ ẹnìkan wà sọ wípé àrífà ń tọrọ owó. Àwọn màmá ta ló fà á lónìí sí?
Ìbọn ìyá ti yín ni.
Àwa wà are proud láti sọ pé àwọn màmá tí wàá fún wa lówó, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ebi ò ní pa wọ́n. Ìjọ tí ebi bá wà ń pa ojú ọ̀nà, Ọlọ́run jẹ́ kí kọ̀ọ̀kan mi kẹrin níbẹ̀ àtàwa náà. Adúpẹ́, ẹ ṣé o, adúpẹ́ lọ́wọ́ Yèyé Àtayéṣe lẹ́ẹ̀kan sí, ẹ ṣé o, ojú òní tìyìn. Kí wàá pa gbogbo ẹ̀ pọ̀, kí wàá dúpẹ́ lọ́wọ́ matron fún ìtẹ́ ẹ ṣe lánàá ní orí platform tẹ́ ẹ ṣe, ìtẹ́ ẹ ṣe yẹn. Bálájì sọ pé inú àwọn dùn, ó múri tàwa náà wù ú, torí pé ẹ gbé orúkọ yín ga, ẹ wá gbé orúkọ QH Radio àti gbogbo QH Radio member, ẹ wá gbé ga lánàá. Ẹ ṣeun mà, ojú òní tìyìn, àmọ́ rí yín bá o.
Àfi bígbà tí wọ́n lọ ṣe competition níta tí Lọ́lí Màmá tí wọ́n gba kọ́ọ̀pù wálé.
Wọ́n gbà wálé fún wa lánàá. Ẹ ṣeun, ojú òní tìyìn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ platform ni pé QH Radio adáyàtọ̀ ni pé gbangba la dúró. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o.
Lọ́lí Màmá gbé, wọ́n gbé ògo wa ga.
Ẹ ṣeun, adúpẹ́ o, adúpẹ́ pé o kò a tún ti dé o sórí ètò yín, ètò current affairs. Orúkọ tèmi náà ní bí ìbọn làgbàjú tó gbé mọ̀ sí ààyè bọ̀bọ̀. Ẹ káàbọ̀.
Ẹ̀yin lẹ́yìn rẹ̀.
Èmi ni, èmi ni.
Ó ṣe yé mi ni, ó ti yé mi, Fúnkẹ́.
Ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun, ẹ ṣeun adé o.
Tó.
Bíṣẹ́ pẹ́ ni.
Ẹnìkan ìpẹ́ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yíyá Táyé ṣe, àdúpẹ́ lọ́wọ́.
Adúpẹ́.
Wẹ́ àwa dúpẹ́ lọ́wọ́ ọlọ́ṣà fún irú àwọn èèyàn
Bẹ́ẹ̀ ni. Ta ní.
Tá a ní tó lọ́n kó ti wà.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ gan lọ́wọ́ yèyé àtúnyẹ̀ṣe.
Wọ́n sì ní yọbọ.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, kétò tó parí, Ẹ tó gbọ́.
Ẹ sọ fún mi. Ọ̀dà.
Nǹkan kan ṣẹlẹ̀ sọ́dọ̀ mi, kì í ṣe sọ́dọ̀ mi, ṣùgbọ́n ibi tó ti ṣẹlẹ̀ sí, ẹ tó gbọ́.
Ọ̀dà.
N fẹ́ bẹ́ẹ̀ jù.
Àwọn ẹgbẹ́ dídùn dídùn la máa ń gbọ́ ní àgọ́ àwọn olódodo.
Ayọ̀. Ẹ má jẹ́ ń sọ́jú bẹ́ẹ̀ lọ.
Dídùn ní.
Níbi tó parí sí tó ti ṣẹlẹ̀, ẹ tó gbọ́.
Ọ̀dà.
Tó mọ́mí wa, wòlíì Abímbọ́lá Oguns.
Wòlíì
Abímbọ́lá Oguns.
Táàbù orúkọ yẹn nù mí máa ń dùn.
Yèyé Abọ́bàṣèlú.
Abọ́bàṣèlú.
Wòlíì Abímbọ́lá Oguns.
Oguns. Alájẹmọ̀ sọ̀rọ̀ yìí lọ.
Ẹ sọ mọ́ ìjọba ń lọ yàrá olóòkà wọ̀ tó bá lọ ẹ̀ lọ mọ́. Ọ̀dà, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àlèmọ́ kí wòlíì Abímbọ́lá Oguns mọ̀ Abímbọ́lá yẹn, torí pé ó ti jẹ́ mú kọ́ tí yín lẹ́fí ń gapá. Akí yèyé Abọ́bàṣèlú Pé wọ́n káàbọ̀ sórí ètò, wọ́n dẹ̀ kú gudugudu méje àti yàyà tó pọ̀.
A kí wọn o. Yáyà mẹ́fà Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́, àdẹ̀kí wọn káàbọ̀. Bákan náà la kí Alájà Bùnmi.
A kí wọn.
Ẹ̀ màmá tó bí ya àwọn boys, a kí wọn káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Wọ́n dẹ̀ kú ìfẹ́ wa ní gbogbo ìgbà. A kí àwọn boys gangan, àǹtí Mọ̀dínà.
Àǹtí Mọ̀dínà. Ẹ yẹ fún olóyè lẹ́yìn mi.
Olúọdẹ of QH Radio, mo ti ẹ̀ rántí yẹn, ẹ tẹ àwọn àti lọ́lẹ́ màmá, mo fi rántí. Ṣé God kí ni a pè lọ́lẹ́ màmá náà? Godmother bí?
God sent.
Wọ́n ní godmother wọn ni.
Lọ́lí màmá.
Àbí bẹ́ẹ̀ ni, àbí godmother náà, àbí bẹ́ẹ̀ ni, godmother náà ni, bẹ́ẹ̀ ni.
Ok.
Bó o láṣà pé ṣé àwa ní goddaughter lọ́lẹ́ màmá, kò tiẹ̀ yé wa. Kókó bẹ́ẹ̀ ni pé àǹtí Mọ̀dínà ní bọ́n sọ fún yín pé kẹ́ ẹ gbé ọmú lẹ̀, wọ́n láwọn lọ́kàn.
Ah, come on, come on, come, stop ṣe bẹ́ẹ̀. Àti ọmọdé náà, àwọn boys àwọn boys yẹn ní kẹ́ẹ̀dì mú.
Wọ́n náà fẹ́, wọ́n náà lọ mú kan. Pé èèyàn kan ló gbélé tẹ́yìn fi mú.
Stop ṣe bẹ́ẹ̀, àwọn wa dúró bẹ́ẹ̀ báyìí ni o.
Ẹni pé ẹ̀ ṣe dáadáa, ṣé ẹni tó gbélé fẹ́yìn tí ò bá gbé fún yín, bó lẹ ti ṣe?
Àrùn yóò ní ìsinmi.
Ah, ọ̀parí ṣé kí wọ́n á ní káàtì mọ́ọ̀dì náà ṣe fẹ́yìn.
Wọ́n gbà sùúrù ni.
Akí Mr Azeez Ọláwálé láti Èkó.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn náà ti wọlé sí orílà. Àwa kí ẹlẹ́gbọ̀n àgbà. Ẹlẹ́gbọ̀n àgbà, Minister of Information, Mr Ayékòótọ́, àkí wọn pé wọ́n káàbọ̀. Ẹ bá wa kí olórí Ayékòótọ́ o. A dẹ̀ kí Jagun Mr Seun látàgègè.
Mr. Seun.
Akí ẹ káàbọ̀ nítorí pé Agége lọ̀gá wà. Ibẹ̀ náà sì ni ọ̀gá ń gbé. God daughter, wọ́n làwọn ń kí God mother àti mọ̀dínà ti yọjú.
God Ok.
Ẹ wò mí, ẹ ti dolú ọdẹ o, yóò bá pọnran ní anytime tẹ́ bá wọlé sórí ètò.
God daughter, wọ́n láwọn kí God mother.
God daughter. Kí Godmother. Àwa kí ọmọ jagun.
Ká tó wá gba God daughter yẹn wọlé.
Ṣé wàá ní goddaughter?
Wọ́n gbọ́dọ̀ ṣe ohun tí màmá náà ṣe, wọ́n gbọ́dọ̀ mú ìkọsẹ̀ màmá yín tí màmá ń ṣe. Wọ́n gbọ́dọ̀ máa ṣe.
Àbàjọ ọ̀rọ̀ kan bẹ́tà náà sọ ń bí, wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ ẹ gbọ́ múlẹ̀ o, àwọn lọ́kàn.
Ẹ stop ṣe bẹ́ẹ̀.
Bóyá tá bá ti wá ṣẹ́tù yín létà, ẹ wá.
Tá a bá ti rí i pé àwọn náà ti ń ṣe bí God, torí wọ́n ti ní God mother wọn.
Tọ́lá àǹtí Mọ́dínà ti ní wọ́n ti láwọn ò ní gbà fún ẹnì kankan pé wọ́n ní tẹ́ ẹ bá kú òun mẹ́lẹ̀ rọ̀, ẹ kú òun mẹ́lẹ̀ gidi.
kí God daughter ṣe bí godmother. A lè kú o, a lè kú o.
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akíní Sálákà láti Èkó, wọn káàbọ̀.
Akí wọn káàbọ̀, ẹ káàbọ̀ o.
Alájà Animaṣahun láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Akínmọ́remí Àjàsọ̀rọ̀.
Àjàsọ̀rọ̀,
Mọ̀mí Èkìtì, àwọn nìyẹn o.
Top striker.
Àti Yétúndé láti Badagry.
A kí wọn.
Ọ̀nà ti wọlé. Princess Timi láti Abuja, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mr Túndé láti UK, akínpẹ̀ káàbọ̀.
A kí wọn.
Mr Alaba láti UK, akínpẹ̀ ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
Bákan náà la kí Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà. Adèkí Mrs Títílayọ̀ Òtí látàkúrẹ́.
A kí wọn.
Bákan náà, Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, Wọ́n káàbọ̀.
A kí wọn. Italy.
Grandma àfin. Grandma àfin, wọ́n ṣe kinní kan. Èyí tí wọ́n ṣe ni pé wọ́n rántí olórí ayé kò tó, wọ́n dẹ̀ rán mi sí wọn.
Ọ̀dà.
Wọ́n rán mi sí olórí ayé kò tó lásán o, wọ́n ní kí n fún olórí ayé kò tó lówó.
Ọ̀dà.
Ìmọ̀ tí ẹ rò lọ́nà ọ̀dọ̀ olórí ayé kò tó. Ẹni pé rédíò wa yìí ó fọ́ ni.
Kò fọ́ ni.
Torí Àlùbáríkà ló ń wá.
Àlùbáríkà. Àlùbáríkà la rí gbà, àlùbáríkà ló ń wá.
Grandma àfin wa ní kí n bọ̀ kí yé Èkìtì. Wọ́n ní kí n sì bọ̀ kí ẹlẹ́gbọ̀n àgbà pé àwọn ṣe tó á lè o fún wọn.
Fún Minister of Information.
Wọ́n wá ní tó ìyá rere ṣàlàáfíà ní àmọ́ àlàáfíà mọ̀mọ́ wà, wọ́n ní bọ̀ kí ìyá rere lọ́lẹ̀ màmá. So grandma àfin, àkíyìn pé ẹ káàbọ̀ sí orí ètò. Senior prophetess Mama J.
Mama J.
Ọ̀nà tí wọlé sí orí ìlà. Akí senior prophetess Mama J.
Àti kí wọ́n pé wọ́n ṣe wọn àná. Bẹ́ẹ̀
Wọ́n tún ṣe wọn àná lẹ́ẹ̀kan, wọ́n tún ṣe wọn àná lẹ́ẹ̀kan sí.
Wọn àti kí yín àtúwà kí pé ẹ ṣeun Ẹ ṣeun ìgbà gbogbo.
Wọ́n á tiẹ̀ ti wà lórí rédíò. Ambassador Mọ́jì ó bàjẹ́.
Bàjẹ́ agbọ̀rọ̀dùn, bẹ́ẹ̀ ni.
Grandma wa láti Amẹ́ríkà, Àǹtí Fọláṣadé láti Amẹ́ríkà, àná ti wọlé sórí ìlà. Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akínyìn o.
Àná ti wọlé. Akí Mrs Ọlábímpé, Mrs Abibat àti sanuwa gangan gangan.
Akínyìn.
Sanuwa Chief Mrs Abraham Ìlọ. Adẹ̀tò kíyìn fún kíkítẹ́ kí lọ́lí màmá, àtò kíyìn fún kíkítẹ́ kí lọ́lí màmá lánàá. Ẹni pé sànù sọ̀rọ̀ dáàrin kan, wọ́n lórí àwọn wú pé á matron wá sí, wọ́n sì gbé orúkọ wa gántà. Àwa kí yèyé àtàyè ṣe. Mo sọ fún pọ̀rọ̀ yèyé àtàyè ṣe, ọ̀rọ̀ yẹn sì ń bọ̀ láàrin ètò.
Ẹ kó tó wá sẹ́ báńkì wọn special wọ́n Wọ́n mú Wọ́n tún ọ̀nà fún mi ṣe.
Wọ́n ń gbọ́ yín. Wọ́n mọ́nà fún yín dùn. Ọlọ́run nìkan ló máa bá wa dúpẹ́.
Wọ́n bọ́nà fún mi sọ̀rọ̀, ọ̀rọ̀ fún mi dẹ̀ dá wọn lóhùn.
Ah, ẹ tún ti ń kọjá yìí, ẹ ti yó, ẹ ti yó tán. Tó akímísí sọmọtọ́lá.
Akí wọn.
Ọ̀làǹrẹ̀wájú. Akí mọ́mì pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ambassador láti South Africa tó ló lóhun tí gbogbo ìyàwó náà ti rápálá wọlé, ọ̀dọ̀mọ̀ rápálá Òbèsèrè. Mrs Sofia àti Mrs Funmilayo, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Margaret Agboola láti UK, grandma làwọn náà, akí ibẹ̀ káàbọ̀. Àwa kí Mr Adéyẹmí Babson láti Kòròdú, Mrs Ọmọwá láti UK, Alájà Daudu ìyá àdínní wa láti Amẹ́ríkà, Mrs Adébùkọ́lá láti Canada, ìyálòde wa Mrs Antonia, akíyan pé wọ́n káàbọ̀. Adẹ̀kí Mr Moses D1 láti France, akíyan pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
D1,
Àwa kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Oyèbánjọ.
A kí Mrs Bọ́lájòkó Sanni láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Káwá mọ́ gbàgbé àwọn ẹni tí ní abáwọn kí wọn, Queen Lọ́lí Mama, ìyá ẹgbẹ́ wa, mother of the nation, Ginger Ginger yẹn, mo rántí tó ginger mi láti sọ̀rọ̀ tí mo sọ bí tá a lọ yẹn.
Bẹ́ẹ̀ni, excellency bẹ́ẹ̀.
Rich Lọ́lí Mama, àkìyìn pé.
Lolicious mama.
Ẹ má fariwo pé ariwo kọ́ sídọ̀ sídọ̀ àìdí ariwo kọ́, ariwo kọ́. Aki God sent o. Pé wọ́n káàbọ̀.
Aki Godmother.
Ìyá rere gẹ́gẹ́ bí grandma fi ṣe ń pè wọ́n. Mother general, godmother àǹtí Mọ̀dínà, ìyá àbejì fáwọn ìbejì àtọwọ́dá.
Ṣe rí pé wàá dì sí ẹ̀ lè sọ dáadáa. Ẹ tẹ́ ti fi bẹ̀rẹ̀ tẹ́tẹ́ ní.
Dáadáa.
Mọ́mí yín, mọ́mí yín, Mọ́mí yín.
dáadáa. Dáa. Ẹ já sáré fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ OEA Apps, kágbọ́n nǹkan tán ní fún wa.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún nìyẹn. Ariwo kọ́, ariwo kọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé yèyé atáyé ṣe, ìyá àfimọ́ ní kàkí pẹ̀lú.
Ṣé ìsílẹ̀ fẹ́ sọ ẹ fẹ́ sọ?
Rárá, mi ti sọ ọ̀tọ̀ ní tí mo tún fẹ́ sọ. Ní tí mo fẹ́ sọ ni pé yèyé atáyé ṣe.
Ẹ tiẹ̀ lè sọ́gbọ̀n tó torí yìí ní kẹ́ ẹ gba permission lọ́wọ́ ṣùgbọ́n tó wá jẹ́ tí mọ́mí ti wá.
Ẹ jẹ́ Ṣe rí ti yèyé atáyé ṣe, Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń pa wọn, tó bá dìgbà yẹn lẹ́wà tó rí pé ókè ṣé tí mo fẹ́ sọ nìyẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ń pa wọn sìn ni pé Yèyé Atáyé ṣe tawọ́ sí wa tatatata.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní ká bá wọn kí our precious angel Lolly Mama.
Ọ̀dà.
Yèyé Atáyé ṣe, ìyá ààfin mọ̀ ní kàkẹ́ pẹ̀lú àwọn náà fi yẹn ránṣẹ́.
Ọ̀dà. Akínpẹ̀lú. Ọ̀dà.
Wọ́n ní àwọn kí mọ̀mí Èkìtì o, àwọn sì kì sànù wa, wọ́n náà kí ayé kò tó. Wọ́n ní pàápàá jùlọ àwọn kí our precious angel Lolly Mama. Wọ́n wá ní àwọn wá kí gbogbo àwọn ìyá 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 tó ṣẹ́kù nínú rédíò pé wọ́n kú àdúró tí o. Ẹni pé yèyé Atáyé ṣe tó ń dúró tì wá, àwọn kan tó ń kí àwọn kan kú àdúró tì.
Àdúró tí, bẹ́ẹ̀ ni.
Ẹ ti ráwọn ìyá yìí wọ́n ṣe ń play àwọn géèmù yẹn. So yèyé Atáyé ṣe ní ká bá wọn kí our precious angel Lolly Mama.
Àdúpẹ́. Lolly Mama.
Ẹ àti pẹ̀lú eléyìí ti pé precious angel Lolly Mama.
Bẹ́ẹ̀ ni.
Tó tí iṣẹ́ ò bá pẹ́ ni, ibi tán ti máa sọ pé ẹnìkan ò kì í pẹ́ṣẹ́, ibẹ̀ làwa wà báyìí. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Sàmájà náà ti wọlé sórí ètò, mo gbọ́ tó lolo láìpẹ́ yìí. Sàmájà.
Sanyaolu chairman àjọ tún ẹgbẹ́.
Mo rí fídíò kan gbà, fídíò náà sì sọ̀rọ̀ tó pọ̀ nípa àwọn tó jẹ́ àwọn olórin hip hop.
Ọ̀dọ̀ Aláàjì.
Ní tí ẹni yẹn ń try láti fi tó wa létí ni pé ó ní gbogbo àwọn oní hip hop, ó ní kí ló dé tó jẹ́ pé táwọn ò bá tí ì wọ ẹgbẹ́ òkùnkùn, wọn kì í gba àwọn láàyè láti shine, láti blow. Ó nígbà míì tún wà gan tẹ́ pé ẹgbẹ́ òkùnkùn míì tán bá fẹ́ ṣe tó wu àwọn kọ́ ni wọ́n á tún ní káwọn ṣe, pé wọ́n tún máa force àwọn Ó ní kí ló dé gan tó fi jẹ́ pé ọ̀rọ̀ náà máa ń rí bẹ́ẹ̀.
láti ṣe.
Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn yẹn tí wọ́n á sọ pé Mohbad fúnra rẹ̀ àbí ẹgbẹ́ òkùnkùn àbáwọn náà pa ni. Mo ní, mò ń ṣe sínú pé látọ̀dọ̀ tèmi ni o.
Látọ̀dọ̀ tèmi náà, èmi náà ṣe.
Ẹni tó kú tá a mọ̀ tó pa, tá a rí ẹnì kankan lọ́dọ̀ ẹ̀, òun la lè máa ronú pé ta ló pa. Kò ń ṣe ní tí gbogbo yẹn fojú, ṣùgbọ́n àwa lè tó rí i pé àwa ṣe káwá rò kékeré bóyá náà ni gbogbo yẹn máa ṣe.
Kí Rárá.
So bí àwa ṣe rò yẹn, ó lè yàtọ̀ sí tiwọn, Opinion tiwa nìyẹn.
sí tàwọn, bẹ́ẹ̀.
Fún àpẹẹrẹ, ẹja gbọ́ ọ̀rọ̀ mọ́ náà, ó sọ̀rọ̀ yẹn tó ká lára gan, ká tó wá fi ọ̀rọ̀ yẹn padà sórí ọ̀rọ̀ Mohbad.
In this industry, anybody no just dey talk ni. Abeg, make dem question us. Abeg, make dem question us. Make light dey this industry. Everybody is just dark. Everybody is dark. Why? Make light dey now. Make light dey. Make light dey. So anybody go fit even dey come outside dey talk wetin him. Everybody now just dey fear. If you get gang now, you wey be artist, you never do cut like this, na wahala.
Ṣẹ́gbọ́n bọ̀.
Na wahala. Why that thing? Why you be like that? You artist, you never do cut, na wahala. Why? Make dem ask, make dem, because like this now, dem Sam Larry, all those people, they dey force that guy make e do one cut wey e no like. Yes, na him be all these things wey dey happen. Make anybody dey hear. They wan make him do cut wey e no like. Wetin dey happen? Wetin dey happen? Make e dey do cut wey e no like. Wetin dey happen na? Na just dey threaten the boy till the boy die. Wetin dey happen? Ah ah. If you never join cult for this industry, shey you no go make am ni? Ah, person never join cult, na wahala for am. You cannot just do your music on your own and feel happy. Must you do cult? You never do cult, why you if you no do cult, nobody go, you no go, that means you no fit get head.
Náà bó ṣe wá sọ̀rọ̀ yẹn tán, wọ́n gbé fọ́tò Mohbad sí lẹ́gbẹ̀ẹ́ ìyẹn nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn. Ṣé ìyẹn lè túmọ̀ sí pé ọ̀rọ̀ tó ń sọ náà ni pé Mohbad àbí ikú cult ló kú ni, pé àmọ́ cult member ló pa ni? Mo gbọ́n rí, mo ṣe pé lọ́dọ̀ tèmi, mo ní adẹ̀ tí borí nígbà kan náà tí wọ́n sọ pé ìgbà tí Mohbad kú nù ọ̀dọ̀ àwọn Naira Marley, Portable náà ti sọ something similar, ipe ọ̀dàlẹ̀ ni pé àwọn ẹgbẹ́ tó padà ló join.
Bẹ́ẹ̀ni. Ó ti sọ rí.
Ibẹ̀ ni wàhálà. Ṣe pé Portable to something like that rí. Naira Marley náà dẹ̀ sọ̀rọ̀ kan tó wà similar. Naira Marley ní kò lè jẹ́ pé abẹ́ tòun ló wà, ikú kankan ò lè pa. Ṣe di point yẹn?
Bẹ́ẹ̀ni.
Òun ló mọ̀ pé ta ni yóò wá, ajá wo ni yóò wá mọ́mọ́ ẹkùn lábẹ́ tòun.
Ẹkùn lábẹ́ Ẹkùn.
Torí nǹkan rẹ̀ ẹ̀kọ́ ẹ̀kùn pé ṣé wíwọ́n epo ní àbá ìrówó rà. So Naira Marley sọ̀rọ̀ yẹn pé kápọ́dọ̀ òun ló wà ní, ó ló dùn òun pé ó kúrò ní abẹ́ òun. Kódà bó ṣe pùtẹ̀ gangan ni pé ó ló dùn òun pé ó kúrò ní abẹ́ ààbò, ó ló kúrò ní abẹ́ ààbò. Ó ní because gbogbo ọmọ tí àwọn bá kó lọ sójú ogun, àwọn máa ń padà wálé pé ni pé abẹ́ ààbò tó ti kúrò, ó jáde síta ló lọ pàdé pò òjijì. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn fẹ́ súnmọ́ra wọn pé àkápá bẹ́ẹ̀ mi ló wà ní kò lè kúkú yẹn. Portable náà sọ tiẹ̀ pé ó dalẹ̀ Naira Marley ni pé ẹgbẹ́ tó padà lọ join, ibẹ̀ ni kinní kan ti ṣẹlẹ̀. Ọmọ ilé náà tún sọ̀rọ̀ pé ṣé mọ̀ ọ̀rọ̀ ó pọ̀ nílẹ̀ díẹ̀. Evangelist Stephen láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò sá. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ sọ̀rọ̀ kan lánàá, ẹ ní taba títí tá a fi rí tá à ń fẹ́ lórí ikú Mohbad. Ẹ ní ọ̀rọ̀ àtẹ̀yìnwá bí ìgbà téèyàn ka Bíbélì tí a tún máa tún kà.
Kò sí news kankan tá a fẹ́ mú jáde. Bẹ́ẹ̀ni.
Barrister sọ̀rọ̀ kan ní òwe orin ẹ̀, ó ní Alukurani o, ìwé ayérayé o, bí mo bá kà ẹ máa tún ẹ kà, gbogbo ọ̀rọ̀ inú ẹ ló wúlò.
Wọ́n ẹ̀ ká.
Ó ní tó ń bá kà òun á tún tún kà.
Ẹ̀yin lẹ́wọ̀n.
Kí ló dé tí ẹ fi ka bìkan nu Kùránì lẹ́nìí tí ò rò pé táyé ò fi parẹ́ mi tó ka ilé ìmọ̀ màá máa ka bòmí, ó sábà kó máa ka gbogbo ẹ̀tàn náà ni.
Ètò ká bímọ járe.
Ṣé tó bá ti tán tó máa sọ Kùránì nù ni? The same thing ló apply sí Bíbélì. Kí ló dé tí yóò sọ pé torí pé mo ti ka John 3:16, nítorí pé Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fọmọ bíbí inú ẹ̀kan ṣoṣo tá lọ́rẹ̀ fẹ́nikẹ́ni tó wà gbàgbọ́ kó wọ́n bá ṣe gbé, ṣùgbọ́n kó lè ní ìyà bí àìnípẹ̀kun.
Èpè gbà mo ti ka lónìí tó bẹ́ẹ̀ gẹ̀ bí ẹ̀ka ṣoṣo fún wa. Ìgbà tẹ́ ti ka lónìí ẹ̀ bí ó ti di December kẹ́ tó lọ kà á.
December dùn yìí kéèyàn wá ní mo ti kà á lónìí ẹ̀ tó kà á mọ́.
Nǹkan mọ́.
Tó bá wà ká gbogbo Bíbélì tán, kí lọ́ọ́ mọ̀ ká ó tó tó kà náà ni.
Bẹ́ẹ̀ni.
Inú tó tó kà tá a bá ń tó kà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ inú rẹ̀ ó tún máa padà yé èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀ tá a bá ní àfojúnú wò, ṣáà lè sọ pé ẹgbẹ́ òkùnkùn ó ní í ṣe pẹ̀lú ikú Mohbad ni. Àwọn èèyàn ń sọ̀rọ̀ létí etí ẹ̀, wọ́n ń sọ̀rọ̀ létí etí ẹ̀. Bọ̀yìn tèmi fi gbọ́n rí ni pé physical fight ló pa, kò ń ṣe pé bóyá ó disappear àbí bóyá ọkàn rí pó dákú àbí kinní kan.
Ọ̀rọ̀ tálájí gbé wá yìí.
Tó mo ní kí àjọ fi kájọ fi òkèlè rún bẹ̀, ká tó jọ fòróró jẹ̀sùn lórí ẹ̀ ní o.
Lẹ́ẹ̀kan sí àkí gbogbo lé pé a kú àsìkò yìí. Alhaji, ṣe rí lórí ọ̀rọ̀ secret court ní Nàìjíríà, àwọn tó jẹ́ olórí wa gan, ǹjẹ́ ká kọ́kọ́ béèrè pé ṣé wọ́n support àwọn ẹgbẹ́ òkùnkùn yìí àbí wọ́n support wọn?
Láwọn tó jẹ́ olórí wa.
Àwọn tó jẹ́ olórí wa. Tá a bá ní ká sọ̀rọ̀ àwọn tertiary institution nínú àwọn campuses, ṣáwọn tó jẹ́ senior lecturers, àwọn tó jẹ́ lecturers, ǹjẹ́ ṣáwọn gan wà nù cultist tàbí wọ́n sì ń bẹ̀? Ǹjẹ́ ṣáwọn gan support ẹ̀ àbí wọ́n sì ń bẹ̀?
Kódà àwọn agbófinró ńkọ́?
Ọ̀rọ̀ àwọn cultist tá a sọ yìí, ó ti wá di pé kì í ṣe inú school nìkan mọ́, wọ́n ti ń ṣe cult gan ní àdúgbò sádùúgbò níbi tí ọ̀rọ̀ cultist ti lè dé. Ṣebí àti ẹ̀dùpẹ́ pé ó ti ń dá ìdá òní. Ṣebí ìgbà kan náà wọ́n sọ pé wọ́n ń ka scores, wọ́n sọ pé para wọn di pé wọ́n ń ka scores lórí ọ̀rọ̀ cultist, kì í ṣe cultist náà ni. Ǹjẹ́ kí ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹgbẹ́ ọmọ òkùnkùn? Kò ṣe ọgbọ́n ọmọ òkùnkùn, ọ̀tọ̀ọ̀dọ̀ àwa òbí náà ló ti bẹ̀rẹ̀. Ọ̀dọ̀ àwọn òbí ni àṣìṣe yẹn ti wájú, torí ọmọ tó bá bí nílé rẹ̀, tó kọ́ nílé rẹ̀, tó fi ìbẹ̀rù Ọlọ́run sí lọ́kàn, Aláàjì, kò sí bá ṣe lè invite ẹ̀ sínú ẹgbẹ́ òkùnkùn tí ó ṣe é. Ọmọ tó bá kọ́, ọmọ tó bá kọ́, ọ̀pọ̀lọpọ̀ òbí ló jẹ́ pé nígbà tó wọn ti wọ higher institution, tó ti wọ campuses, ẹnu òbí ò ká ọmọ mọ́. Àwọn òbí náà wá rí ọmọ ní rí pé ẹ ká filẹ̀, òun náà ti ní freedom. Ọmọ yín gan tó bá dàgbà, tó múyàwó wálé, tẹ́ ẹ ṣèyàwó fún gan, tó níyàwó ńlé, síbẹ̀ kò tí ì ní freedom. Abẹ́ ìbáwí náà ló ṣì wà.
Ló sì tún wà.
Bẹ́ẹ̀ kátà sọ pé ọmọ tó ṣì wà nílé ìwé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí ní ayé òde òní àti gbáyé o àti láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe iṣẹ́ wọn, wọn à ṣiṣẹ́ wọn bó ṣe yẹ ká ṣe. Àwọn ọmọ táwọn rí tí wọ́n ń jọ yẹn gbé òkùnkùn, tí wọ́n ń para wọn tán ṣe alájì bọ́n ṣe ní jẹ́ tí wọ́n máa jẹ́ lọ́rùn, bẹ́ẹ̀ làwọn òbí wọn náà níṣẹ́ ẹjọ́ tá máa jẹ́ lọ́rùn o, torí pé àwọn òbí yìí ló ṣì ọ̀nà àwọn ọmọ yìí, àwọn òbí ló ṣìnà àwọn ọmọ torí pé wọ́n jọ yẹn gbé òkùnkùn, nítorí pé kò sí bẹ̀rù òbí. Ọmọ tó bá ní bẹ̀rù òbí yóò ní bẹ̀rù Ọlọ́run. O ò lè ní bẹ̀rù Ọlọ́run kó mọ́ ní bẹ̀rù òbí.
Ó súnmọ́ra wọn pẹ́kípẹ́kí ni.
Ó súnmọ́ra wọn, ṣùgbọ́n àwọn ọmọ wa ọ̀pọ̀lọpọ̀ ò ní bẹ̀rù òbí.
Wọ́n dẹ̀ máa rò pé àwọn níbẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run nìkan ni wọ́n ní.
Wọ́n níbẹ̀rù Ọlọ́run bí tẹ́ ẹ sọ, tó o bá rò pé o níbẹ̀rù Ọlọ́run, o dẹ̀ níbẹ̀rù òbí.
Bẹ́ẹ̀ ni, bẹ̀rù òbí, ò ní bẹ̀rù Ọlọ́run.
Gbà bẹ́ẹ̀, o níbẹ̀rù Ọlọ́run.
Ọmọ tó jẹ́ pé salary bàbá rẹ̀ gan kò tó 200,000, fóònù tó mú dání ó ju salary bàbá ẹ̀ fún ọdún 3 lọ, ṣùgbọ́n bàbá ò béèrè báwo ló ṣe jẹ́, bàbá ló sì ń sanwó iléèwé ọmọ. Ìwà tọmọ bá ń wù, tẹ́ bá rí i pé ó ti ń kọjá ìwà tẹ́ fi tọmọ dàgbà, kí ló dé tí wọ́n pọ̀ mọ́ sákìyèsí àwọn nǹkan tó lè dà wọ́n mọ́ sí cultist ní gbogbo ara rí fídíò kan tó jáde níjẹta àtàná, àwọn cultist rere ní Sapele lọ́ní Delta State tí wọ́n initiate ọmọ kékeré sínú cultist. Mo ṣe ní pé àwọn tó jó lórí wa gan Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀pẹ́ sọ̀rọ̀ yẹn náà lánàá? Mo rí pé ẹ mẹ́nu bà kínní yẹn lánàá.
Àwọn tó jó lórí wa gan, ṣé wọ́n support àwọn ẹgbẹ́ òkùnkùn yìí àbí wọ́n support wọn? Tí ẹ bá gbọ́ pé àwọn agbófinró, àwọn ọlọ́pàá máa wọn ẹlẹgbẹ́ ẹgbẹ́ òkùnkùn lónìí, ẹ ní gbọ́n kankan nípa àwọn ọmọ lọ́la, torí àwọn tó jẹ́ leader, àwọn tó jẹ́ patron wọn, wọ́n máa call, wọ́n á order àwọn ọlọ́pàá láti fi wọ́n lẹ̀.
Hello, ẹ fọmọ yẹn sílẹ̀, ara wa nìyà ó, ara wa ní, ara wa ní.
Ẹ filẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n á fi sílẹ̀.
Torí wọ́n láwọn agbófinró gan pọ̀ nbẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tó ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ tó fi di pé ó wá wọ inú àwọn olórin tí wọ́n ń kọ orin. Ṣàṣà lolórin tí ò sí inú cultist, torí pé tó o bá síbẹ̀, wọn ò ní jẹ́ kó rí ilé ayé gbé, wọn ò ní jẹ́ kó rí tiẹ̀ ṣe.
Tí ò bá sí mbẹ̀, ah, ayé ń lọ à ń tọ̀.
Bẹ́ẹ̀ ni. Olórí ẹ̀ tó máa gbé artist kan wá sí campus kan báyìí, ẹ máa rá àwọn other side ẹ̀, wọ́n máa bàjá, wọ́n máa ṣe lè, wọ́n máa ṣe tán. Níbi tọ́rọ̀ cultist burú dé, aláàjì, wọ́n ti fi wá ń ba orílẹ̀-èdè Ghana jẹ́. Àwọn ọmọ Nàìjíríà ti ń ṣe cultist lórílẹ̀-èdè Ghana.
Ah ah, anyway ṣá, àkànṣọ náà ni mo rí wọn náà, wọ́n wà lókè òkun káàkiri káàkiri náà.
Tá a ti ń rí wọn, a ti ń rí wọn, wọ́n ti fi ń ba orílẹ̀-èdè jẹ́ látàrí pé àwọn ìjọba kọ́ ló fà o, àwọn òbí ni o. Dó ìjọba náà ní tiẹ̀, torí tá bá fi ọwọ́ òfin mú àwọn tá ń ṣe, yóò dínkù díẹ̀, ṣùgbọ́n àwọn tó jó lórí wa náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ń bẹ níbẹ̀, torí tí wọ́n bá sí níbẹ̀, wọn ní support gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Kí wọ́n padà sí orí àwọn olórin. Ọ̀pọ̀lọpọ̀ olórin tí ò bá ṣe, wọ́n ti sọ di culture wa ní Nàìjíríà. Tó bá sínú cultist, ò lè blow. Tó bá sínú cultist, ò lè jẹ́ nǹkan kan. Tó bá sínú ẹgbẹ́ òkùnkùn, ò ní rí lé gbé. Wọ́n á máa dààmú ẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n á máa fòró ẹ̀mí ẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Nínú ọ̀rọ̀ tí ẹ sọ́gbà tẹ́ ẹ dárúkọ ipe Portable náà dẹ̀ sọ̀rọ̀ nípa issue Mohbad, pé torí pé ó fi Naira Marley sílẹ̀ nípa ọ̀rọ̀ cultist, kò ṣe cultist. Màá wá padà sọ̀rọ̀ ọ̀rọ̀ Naira Marley, Alhaji. Lóòótọ́ Naira Marley sọ rí pé ó dùn òun pé Mohbad fi ọ̀dọ̀ òun sílẹ̀, pé ká ní pé ó wà lọ́dọ̀ òun,
Ó ló fi abẹ́ ààbò sílẹ̀.
abẹ́ ààbò sílẹ̀. Lóòótọ́ àti lódodo, mi ní dínà pé Naira Marley ò sí nínú ẹgbẹ́. Bẹ́ẹ̀ náà ni mi ò ní sọ pé Mohbad ò sí nínú ẹgbẹ́. Ẹ máa rí i pé mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ pé àwọn òbí ti ṣe àṣìṣe torí pé wọ́n mójútó àwọn ọmọ.
Ọlọ́mọ pásítọ̀ ti wọnú ayé.
Ẹ ti rí inú ọ̀rọ̀ Mohbad, torí pé bàbá Mohbad ò mójútó Mohbad tó táìmù tí Mohbad ò tí ì sáìn wọnú ẹ Marlian, wọ́n lé wọ́n ń pàṣẹ fún un, àṣẹ wọ́n mú ọmọ.
Ah, chai.
Ṣùgbọ́n àtọmọ ti wá wọ Marlian, ó wá rí pé bàbá ò lè wọn àràṣẹ pa fọmọ mọ́.
Ọmọ ló wá ń pàṣẹ fún bàbá padà. Ká ní pé bàbá Mohbad ti ń kọ àwọn nǹkan tó máa ń ṣe ń gbà yẹn, Mohbad sì lè wà láyé o. Ìbẹ̀mú tí mo rọ̀ mí bọ̀ ẹ́ pé àìmọye ibi táwọn òbí ti ṣe àṣìṣe. Ṣé wá nípa pé Naira Marley sọ wípé ó dùn òun wípé Mohbad fi ọ̀dọ́ òun sílẹ̀. Alhaji, èmi náà fara mi ṣàpèjúwe lọ́dọ̀ yín. Nígbà tí mo wà ní QH Radio, mo ṣì wà ní under umbrella QH Radio. Tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ sí mi, ẹ dáàbò bò mí torí pé mo ṣì wà ní under umbrella QH Radio.
Ebi kan là ń sọ ń tà ń bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni Alhaji, níwọ̀n ìgbà tí máa ti kú òǹbí tí mo lọ sí station mi, àbí mo lọ dúró tí nǹkan kan, even tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ sí mi gan, tó bá wù yín lẹ máa sọ wípé à jẹ́ náwó àbòsí tó bá wù yín ni.
Nbó yẹn umbrella ti kú lórí nìyẹn. Ó ti di pé umbrella tọ̀hún ní kẹ́ni yóò máa lò. Ẹ bọ́ tó tiẹ̀ fọ́ ni àwa tiẹ̀ ti máa believe pé ibi tẹ́ni yẹn wà ọ̀yẹ̀ kan lè dáàbò bò.
Ibi tẹ́ ẹ wà náà ó yẹ ká dáàbò bò bọ̀, tó bá wù yín ni lẹ́nu fẹ́ náwó àbò bọ̀ bẹ́ẹ̀ ni
Ṣùgbọ́n tí ẹ bá gbọ́ pé à wọ́n mọ̀ dáàbò bò níbẹ̀, àwa rò pé ojú tó ti mọ́ ni rí kò gbọ́dọ̀ lóun ò mọ́ ni mọ́.
kò wọ́n lóun ò mọ ni mọ́. So nípa ọ̀rọ̀ Naira Marley, èyí tèmi rí pé Naira Marley gbèjì láti sọ ni pé ká ló sì wà ní ọ̀dọ̀ tòun o ní Marlian Record, even though gan kó wà nínú ẹgbẹ́ mi gan, nǹkan kan ò lè ṣe torí pé ó sì wà lọ́dọ̀ record label òun.
Tó bá sì wà lọ́dọ̀ tòun.
Ṣùgbọ́n nígbà tí ò sí lọ́dọ̀ òun mọ́ tó ti lọ́ọ́ dá dúró, ẹ ó dàbí ọ̀rọ̀ ọmọ tó kú lọ́dọ̀ òbí ni pé ẹ kí bàbá ọmọ tọ́jú òun mọ́ àbí kó mọ bí bàbá pé èlógẹ́lẹ́ ń filẹ̀ fún wa, òun náà ti tó rẹ̀ bọ́ nìyẹn.
Tàbọ́mọ tó kúrò lọ́dọ̀ ọ̀gá lásìkò tí ò tí yẹ kó gbà yọ̀ǹda.
Tí o ti yẹ kó òun náà ti tó rẹ̀ bọ́ nìyẹn. So kó bẹ̀rẹ̀ láìfù ẹ̀. Nǹkan tí ọwọ́ tí Naira Marley fi mú Mohbad yẹn pé nígbà tó náà ti lè dá dúró, òun náà ti lè tó rẹ̀ bọ́ nìyẹn. Lèmi rí ọ̀rọ̀ tí Naira Marley sọ pé ó dùn òun wípé ó kúrò ní àkàtà òun, ká ló ṣì wà ní àkàtà òun ni irú ẹ̀ lè mọ́ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ àwọn òbí tí mo sọ, Aláàjì, ọmọ tó sọ voice jáde, lóòótọ́ wọ́n lè gbé picture Mohbad sí o, òun náà ní tiẹ̀ tó ń bá a fínra lórí ọ̀rọ̀ cultist tó sọ yẹn o. Tá a bá gbọ́nu voice ẹ̀ gan pé kí ló dé
Tó fi ń sọ tó ń sọ yìí, ó ní kí ló dé ná, ṣé téèyàn bá tí ìjọ yẹn gbẹ́ ṣé kò wá lè blow ni?
tó fi ń sọ tó ń sọ pé tó bá ti jọ ẹgbẹ́ ò lè blow.
Ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀.
O gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́. Alájẹ́ ìjẹ́ ká parọ́ tanra wa. Gbogbo àwọn tó láwọn wà ní WhatsApp group tí Ìyábọ̀ Òjó sí, gbogbo wọn wà nínú ẹgbẹ́ òkùnkùn. Wọ́n ti sọ ẹgbẹ́ òkùnkùn di pé o gbọ́dọ̀ belong.
Mo rántí ìgbà tí Professor Wọlé Professor Wọlé Ṣóyínká sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òkùnkùn.
O gbọ́dọ̀ belong. Ṣóyínká.
Wọ́n ní lásìkò táwọn ń ṣe ń tà wọ́n, wọ́n ní ọ̀mọ̀wé ní máa pọ̀ mbẹ́ngbà náà, kì í ṣe pé tẹ́ ẹ̀ bá drop ara yín, tẹ́ ẹ̀ bá gbẹ̀mí ara yín, tẹ́ ẹ̀ bá, ṣùgbọ́n ní ìsìn wọ́n ní kú náà fi ń náà fi ń yan gàn pé wọ́n ti pa mẹ́fà nù tí wọ́n náà o.
Ikú wọ́n fi ń kaskọ́ọ̀sì ní wọ́n fi ń kaskọ́ọ̀sì ní ọ̀rọ̀ tẹ̀ tí ètò tá a gbé wá lónìí.
Professor Wọlé Ṣóyínká sọ̀rọ̀ yẹn gan.
Ètò tó yẹ káwọn òbí, ọ̀pọ̀lọpọ̀ òbí kan dá sí ni, torí pé a ti bẹ̀rẹ̀ pẹpẹ, ó dàbí foundation téèyàn ò ṣe dáadáa téèyàn wá kọ́lé lórí ni, ìjọ kan ní òwò dànù. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn ọmọ ṣe rí, àwọn ọmọ tí wọ́n ń join cultist, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà ní cultist ní ìsìn tá ń ṣe ẹgbẹ́ òkùnkùn, mi ò rí ọ̀nà tó fi lè múnú àwọn òbí wọn dùn. Tó bá ṣe múnú àwọn òbí wọn dùn lónìí, ọjọ́ kan jọ́ kan wọ́n á fi wọ́n pa àwọn òbí wọn lẹ́kún, torí àwọn tó ń ṣe cultist ní ìsìn. Aláàjì, mo lẹ́nìkan ní ibi tí mo mọ̀ tá a ti mọ́ra ti pẹ́, mo máa ń bí láwọn béèrè kan pé kí ló dé tó yẹ pé àwọn ẹ̀ máa ń lọ Nàìjíríà, ìwọ kì í lọ Nàìjíríà ni? Yóò ní àyìn tó jẹ́ ológun ni pé kó sáà máa fowó ránṣẹ́ sí wọn lé. Ọmọ Edo State ni. Èyí tó ṣàjẹ́ ológun ni kó máa fowó ránṣẹ́ sí wọn lé. Ìjọ kan lára wà níbì kan àtàwọn cultist wà ń bẹ̀, bó ṣe ṣe sí wọn, ibẹ̀ ti mọ̀ ẹ́ pé ó ti ní nǹkan kan tó ti ṣe ń lé
Ní ẹ ṣe fẹ́ lọlé.
tí ò fi lè padà délé mọ́, torí ìwọ tó bá ti gba ẹ̀mí èèyàn náà, tó bá tó àsìkò kan gba ẹ̀mí tiẹ̀, wọ́n gba ẹ̀mí. Wọ́n yé sọ wípé àwọn ọmọ tó bá wà ní ẹgbẹ́ òkùnkùn tó bá sì múnú òbí dùn ní ìsìn, wọ́n padà fún wọn pa òbí wọn lẹ́kùn ni, torí wọ́n ń para wọn. Wọ́n ti sọ discourse pé káwọn máa ka scores secret court ń ṣe ní ìsìn, ó ti wá ní street by street, kì í ṣe school nìkan mọ́. Wọ́n ti ń ṣe ẹgbẹ́ òkùnkùn ní àdúgbò sádùúgbò. Ìwọ ló dẹ̀ ti wọ́ wá? Ọ̀dọ̀ àwọn òbí ló ti wọ́ wá. Báwọn òbí ṣe ní ẹ̀bí tí wọ́n tó pọ̀, ìjọba náà ní ẹ̀bí tiwọn. Ǹjẹ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, ìṣèjọba fi ọwọ́ òfin mú wọn? Irú ètò ìṣẹ̀lẹ̀ lánàá, irú fídíò tó jáde lánàá nísìn, bóyá ìjọba ti mú wọn, àgbọ̀n kankan mọ́. Ṣùgbọ́n báwo ni irú ọmọ kékeré yẹn Wọ́n ṣe lie down lóòótọ́. Nígbà tí mo rí fídíò yẹn o, wọ́n àná dáadáa fáwọn tó bá rí fídíò, ṣùgbọ́n wọ́n fi bẹ́ẹ̀tì kàn lẹ́yìn, wọ́n initiate ẹ̀ ní ọmọ kékeré. Wọ́n initiate ọmọ kékeré. Bóyá ẹlẹ́dọ̀ ọmọ yẹn ò rọ̀ mọ́ tá ń ṣe, ṣùgbọ́n àwọn tá ń ṣe náà, ọmọ kéékèèké ni wọ́n, àwọn ọmọ tí ò tí 20. Ṣé àwọn òbí fẹ́ sọ wípé wọn ò rí àpẹẹrẹ kankan yàtọ̀ lára àwọn ọmọ ni?
Àbí?
Wọ́n kúkú ń rí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí ẹnu wọn ò ká ọmọ mọ́.
Tọ́rọ̀ bá sì sí lórí pé ènìyàn ká ọmọ, wàhálà ti dé.
Ọ̀pọ̀ Alájí, àwọn ọ̀rọ̀ Yorùbá kan wà tó jẹ́ pé èèyàn lè fi bọ́ ọmọ wíjú kéèyàn máa lo òyìnbó lọ. Àwọn ọ̀rọ̀ Yorùbá kan tó jẹ́ pé téèyàn bá fi sọ̀rọ̀ sí ọmọ, yóò wọnú etí ọmọ yẹn pé òótọ́ ọ̀rọ̀ mọ̀ níyà mi sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, English la máa fi bọ́ ọmọ sọ̀rọ̀. Ọmọ ló mọ̀ fi English dá padà nínú tabarẹ̀ ń sọ èdè òyìnbó ni kò sí respect, kò sí àpẹẹlẹ inú ká máa sọ òyìnbó.
Àpọ́nlé kan tó lọ títí ń bẹ̀.
Yóò dà pé yẹn ń bẹ́ gbé yẹn sọ̀rọ̀ ni. So tá a bá wo ọ̀rọ̀ Mohbad, ibẹ̀ mo fẹ́ padà sí Alájí. Gbogbo àwọn tó bá jẹ́ bàbá, mi ò gbàdúrà kọ́rọ̀ wọn dàbí ọ̀rọ̀ bàbá Mohbad o, torí pé bàbá Mohbad, bàbá yẹn ò kò wá bí bàbá rárá àti rárá Alájí. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà sì ni bàbá yóò wá bí bàbá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa kì í ṣe pé a tètè fura, ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ ló ta gbogbo àwọn tó ń gba àwọn listeners wa lára.
Ló ta wọ́n lára.
Ọ̀rọ̀ ọmọ ló ta wọn lára, kì í ṣe ìpè tí bàbá Mohbad.
Wọ́n sì gọ̀. Wọ́n ṣe pé ń gọ̀.
Tá a bá wọ ọ̀rọ̀ bàbá Mohbad láti bẹ̀rẹ̀, a rí i pé bàbá Mohbad ò fi wà pamọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ wáyé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ ọmọ tó ta àwọn èèyàn lára ni ò jẹ́ ká tètè rí i. Ṣáà gbàgbé pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni bàbá Mohbad ti jáde tán sọ wípé àwọn Naira Marley kan náà pa ọmọ òun o, ṣùgbọ́n wọ́n kọ́ lọ́gbọ́n ni. Ṣé tọ́mọ tí yóò bá lẹ́kọ̀ọ́, ṣé ẹ̀yin kọ́ lẹ́kọ̀ọ́ nù lé ni? Bọ́mọ yóò bá gbọ́n, ṣé ẹ̀yin kọ́ lẹ́kọ̀ọ́ nù lé ni pé báyìí náà ṣe ń ṣe wọ́n ṣe báyìí? Ṣùgbọ́n bàbá yìí jáde publicly wípé àwọn kan náà pa ọmọ òun o, ṣùgbọ́n wọ́n kọ́ ọmọ ọlọ́gbọ́n ni.
Bíbélì ní tọ́ ọmọ ẹ̀ kó lè fún ọ nísìnyí.
Bàbá yìí dẹ̀ wà ń bẹ́ẹ̀ njọ́ tí wọ́n na Mohbad tí ẹlẹ́ lọ síbẹ̀ tẹ̀nà tún ajá sílẹ̀ sí yín nílùú tó lófin, ìlú tó lọ́ba tó níjó, nílùú tó lófin o, látàrí pé ọmọ sáyẹ̀nsì under record label. Àìmọye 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 bẹ́ẹ̀, àìmọye ìgbà tí wọ́n visit ọmọ yín nílé Naira Marley tínú ẹ̀ ò dùn. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ bí ti ń ṣe àṣìṣe. Èyí tó ń ṣẹlẹ̀ tá a sọ pé bàbá Mohbad Alhaji lọ́wọ́ tá a sọ̀rọ̀, ó ń ṣẹlẹ̀ nílé àwọn ẹlòmíì tó kí báwọn òbí mi ní táwọn náà ń pass through nìyẹn. Ṣùgbọ́n ìgbà tó bá ṣẹlẹ̀ tán ni wọ́n á tó pariwo síta. Ṣùgbọ́n sígbà tán báwọn ọmọ sọ̀rọ̀ tí àwọn ọmọ wọn ti yé tí kún tí wọ́n gbọ́ mọ́, ǹjẹ́ ẹsẹ̀ wo ni wọ́n gbé? Ẹsẹ̀ wo ni bàbá Mohbad gbé gbogbo ìgbà yẹn nígbà tó rí pé ọmọ wọn kì í ṣe ọmọ táwọn báwọn ṣe máa ń rí ọmọ wọn làwọn ń rí mọ́? Ẹsẹ̀ wo ni wọ́n gbé gbogbo ìgbà yẹn? Ṣùgbọ́n látàrí pé wọn ò ní control lórí ọmọ mọ́, bí ọmọ nígbà tó ọmọ ti ń fún wọn lówó, wọ́n dẹ̀ ti rí ọwọ́ òbí mi wà tó jẹ́ pé tọ́wọ́n bá ti ń fún wọn lówó, kọ́nà owó yẹn máa bàa lè dí wọn ní lè ṣe tó ń jò tọrọ fọmọ. Bẹ́ẹ̀ làwọn òbí mi kan náà dẹ̀ sì wà tó jẹ́ pé tábà rí pé ọmọ ibi tọ́mọ ti ń rìn lọ, ó ti ń jọ mọ́nà sáré, wọ́n á pè padà, wọ́n á sọ fún tọ́mọ ò bá gbọ́. Àwọn òbí mi àjẹkọ́ mọ́mọ́ pé bó o bá gbọ́, di owó rẹ̀ mú, tó bá jó owó rẹ̀ ló fi ń bọ́ mi. Wọ́n làwọn kọ̀ láyé, àwọn kọ̀ lọ́run. Ibẹ̀ lọ́mọ náà sì ronú padà pé òbí òun gbọ́dọ̀ kọ́ wọn. Ìyẹn náà ń pè láwọn òbí gidi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí torí tí wọ́n jẹ́ látara ọmọ wọn nílé bọ́mọ sọ ètò ojú òtọ̀rọ̀. Tá a bá wo ìrìn àjò Mohbad, torí ìdí tí mi ṣe dárúkọ ìyá Mohbad ni pé ọmọ ò gbé ọ̀dọ̀ ìyá ẹ̀, ìyá ti bá tiẹ̀ lọ.
Òun náà sì fi kọrin.
Ọ̀dọ̀ bàbá ló wà.
Ó fi kọrin.
Ǹjẹ́ kí wá ló dé nígbà tí bàbá ẹ̀ tẹ́ bá lẹ jẹ̀yà lórí àwọn ọmọ yìí, kí ló dé tí ẹ wà ní upper hand lórí wọn? Kí ló dé tí ẹ ní kò sí tó lè jẹ́, kí ló dé tí ẹ ní control lórí wọn?
No matter gbogbo tó tàn wọ́n bá tiẹ̀
Alhaji, máa fi Davido ṣe àpèjúwe nǹkan kan tí mo máa ń rí lára ẹ̀.
Bó ṣe jẹ́ star tó, bó ṣe jó lórin tó, bó ṣe lóun travel tó, ìjọkíjọ tí Davido bá ti wà ní occasion tó meet àbúrò bàbá ẹ̀ ń bẹ̀ tó jẹ́ gómìnà Ọ̀ṣun State, kò ní dúró nídúró pé ṣe bí star lèmi náà, yóò dọ̀bálẹ̀ ń bẹ̀ ni. Tó bá láwọn tó jókòó ń bẹ̀ lọ, yóò máa dọ̀bálẹ̀ kí wọ́n lọ ni, nítorí pé bí wọ́n ṣe kọ́ ọ. Ìyẹn ò ní pé torí pé òun náà ti di star kí bàbá kan mọ̀ lẹ́nu àti báwí Tàbí ká mọ̀ jọ lójúmọ́.
tàbí kán mọ̀ jọ lójú.
Ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀. Mo rí fídíò Lateef Ọládìméjì kan ní àárọ̀ ẹ̀ mi ìmọ̀gbà tó ṣẹlẹ̀, bóyá àná ni incident yẹn ṣẹlẹ̀. Alájì ó rí man actor Iboyi ẹ̀ Ike Mọ̀wó tó kọ ẹ̀yìnbó I go chop your dollar, tó bàbá tó máa ń ṣe funny movie yẹn. Nígbà tí Lateef Ọládìméjì dọ́dọ̀ bàbá yẹn, despite pé Igbo man ni bàbá yẹn o, Yorùbá lòun, Alájì má tó dọ́dọ̀ bàbá yẹn, ó dọ̀bálẹ̀ tán. Bàbá yẹn ní kó dìde, tó tún jókòó, ìtẹríba náà ló fi ń sọ̀rọ̀ ara yìí pé inú ilé tó ti jáde ni, kò rí rẹ̀ bí style pé àstar ni mí, kò náwó kíyàn. Irú àwọn báyẹn, àwọn òbí wọn máa gbádùn wọn títí láéláéláé ni. Ẹ wo ru ọdún ẹ ẹ ẹ Adékọ́lá, nígbà tó ṣòkú bàbá ẹ̀, ṣé kò yẹ ni? Torí pé gbọ́dọ̀ sí bàbá lẹ́nu ni, torí pé gbọ́dọ̀ sí bàbá lẹ́nu ni òun náà fi ni pé wọ́n tún lé ayé òun ṣe. Òbí tó bá gbọ́dọ̀ sọmọ lẹ́nu, òun sọ pé kéèyàn fẹ́ yàwó sílé gan, abẹ́ ààbò òbí léèyàn ṣì wà. Ìyẹn mí pè yẹn ti ní freedom, lè ṣe tó wù mí, torí tó bá ṣẹlẹ̀ sí yàn tán, ọrùn òbí la máa padà lọ dá sí.
Bẹ́ẹ̀ni.
Káyọ̀ pé tó bá ṣẹlẹ̀ sí wa tán, ọrùn òbí kọ́ la máa dá sí ni. Ó mì pé àwọn àti wà fún sọ́mọ́tò wa jẹ́ pé ọrùn òbí la máa dá sí, a sì wà lábẹ́ àwọn òbí. Òun ni ò ṣe kí àwọn òbí ká máa ṣe iṣẹ́ wọn, ká máa ṣe ojúṣe wọn. Olóńfà cultist ọ̀pọ̀lọpọ̀ mọ́ èsì àárín àwọn tó jẹ́ 30, 40 wọ́n ní cultist tó alájì, àwọn ọmọ kéékèèké.
Kéékèèké.
Bọ́mọkùnrin ò ṣe cultist, yóò ṣe yahoo. Bí ó ṣe yahoo, wọ́n jalè.
Lẹ́ńtọ́ yọ kàwé àbí òkọ́ṣẹ́ iṣẹ́ ọwọ́.
Ọmọbìnrin Àwọn ọmọ ṣaṣẹ́wó, àwọn ìwà àkọ́ṣe ọwọ́ mọ́. Wọ́n ti sọ ṣe cultist di ṣe ọwọ́. Sódìpọ̀ ọ̀rọ̀ Naira Marley pé bóyá ẹ̀ka ní kó wà lọ́dọ̀ wọn. Lóòótọ́ Naira Marley ó lè ó wà cultist o, Mohbad náà lè wà cultist tiẹ̀, ṣùgbọ́n tó bá sì wà ní abẹ́ record label Naira Marley, nǹkan kò ní í ṣe. Ara ojú kòkòrò àìnítẹ́lọ́rùn, Mohbad ti kú, ṣùgbọ́n a máa ń fọ̀rọ̀ kọ́gbọ́n ni.
Torí ẹlòmíì.
Tí Mohbad bá nítẹ́lọ́rùn, kò ní kó lọ́dọ̀ Naira Marley gbà yẹn.
Kó lọ́ọ́ bá àforíjì.
Lóòótọ́, bóyá gbà tó wà lọ ń dá wọn, bóyá wọ́n máa treat wọn fìyà jẹ o. Ǹjẹ́ ta ló sọ fún? Torí Yorùbá máa ń sọ pé ẹni tó bá dákẹ́ ni ta rẹ̀ ń bá dákẹ́.
Fìyà jẹ òun náà ó dà pé ó rí i pé ìgbà tí ó ti ń dà wọ́n náà ló di pé ìjà ń ṣẹlẹ̀.
Ó ti ń dá wọn ní Ìjà ń ṣẹlẹ̀. Kí ló dé tó o da ẹni tó fà ọ́ jáde tó sọ ọ́ dé èèyàn?
Ní gbogbo ìgbà àti ní gbogbo ọ̀nà ló yẹ kí n máa fi rántí.
Irú nǹkan tó yẹ káwọn fi máa kẹ́kọ̀ọ́ ní. Nígbà tó dẹ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ pé wọ́n ti ń bully Mohbad, ǹjẹ́ aláàjì ṣe bí wà tí Mohbad kú tọ́la gbọ́ pé wọ́n ń bully ẹ̀?
Àbẹ́ àti ẹ̀gbọ́n rí rárá tẹ́lẹ̀.
Àgbọ̀ rí gbọ̀ngbọ̀n tí bàbá Mohbad máa sọ̀rọ̀, ẹ̀yin ti ń sọ wípé wọ́n ti ń bully ọmọ yín. Talẹ̀ yìí sọ fún?
Ó ní kí n má sọ̀rọ̀ ni. Ah.
Talẹ̀ yìí sọ fún?
Tó bá ní ẹ má sọ̀rọ̀, ẹ̀yin gbọ́dọ̀ sọ̀rọ̀.
Nígbà tí ẹ lọ lé Wùmí, gbogbo bó ṣe ń ṣe, talẹ̀ yìí sọ fún? Nígbà tí Mohbad fi ń yé yín pé ọmọ yìí o, báyìí kásá báyìí káwọ́dọ̀ ọmọ tí Wùmí gbé dání, talẹ̀ yìí sọ fún? Nígbà tó ọmọ yìí ti ń complain fún yín pé òun máa ń fi oògùn oorun sí oúnjẹ òun nínú Indomie tó ń bá jẹ, tó lọ́ ń lájọṣepọ̀ pẹ̀lú ọkọ àṣepọ̀ pẹ̀lú ọkùnrin míì, kí ni ipa tí bàbá Mohbad kó?
Ah, ikú bà nǹkan jẹ́, ọmọdé tí wàá kú tọ́ báyìí.
Irú bàbá Mohbad yẹn pọ̀ o.
Ọ̀rọ̀ di campaign after election.
Mi ìfẹ́ jẹ́ kárí bàbá Mohbad pé òun nìkan ni bàbá tí ò da. Irú bàbá Mohbad pọ̀ ń gbòòrò. Bẹ́ẹ̀ ni, irú bàbá Mohbad pọ̀ ń gbòòrò, kì í ṣe pé àwọn nìkan, irú wọn pọ̀ ń gbòòrò. Ó dẹ̀ jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó.
Ó kàn jẹ́ pé ní ó bá kàn òun ló máa Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun kálukú mọ́lú bàbá tó ní.
Ló mọ̀ ni. Àṣìṣe tó ti ṣe láti bẹ̀rẹ̀ ló fa ikú ọmọ yìí. Ká ní pé wọ́n ní control lórí ọmọ Mohbad, ikú ẹ̀ lè mọ ìyá nísìn. Bẹ́ẹ̀ ni, ikú ẹ̀ lè mọ ìyá nísìn.
Ikú ẹ̀ lè mọ ìyá ẹni sí, ṣùgbọ́n gbàtò tó wá kú tán, ǹjẹ́ ipa wo ni bàbá ẹ̀ tún kó lórí ikú ọmọ yìí? Ló sọ níbẹ̀rẹ̀ pé ọlọ́mọdé kí ẹ̀ nírú bàbá Mohbad ní bàbá. Nígbà tí bàbá Mohbad wà láyé, ipa wo náà kó nípa orí ọmọ nígbà tí wọ́n di pé wọ́n ń búlí ẹ̀, wọ́n ẹ̀jọ̀ orílẹ̀ gbé kò sí mi? Ipa wo bàbá ẹ̀ kó lórí ẹ̀? Nígbà tó tún wá kú tán, ẹjọ́ ipa wo ni wọ́n kó ń pa ẹ̀? Títí lórí tá à ń sọ̀rọ̀ ẹ̀, ipa wo ni wọ́n kó nípa ikú tọmọ wọn kú? Ǹjẹ́ ṣé ìtara ló ń fẹ́? Ṣó ni bàbá Mohbad ń fẹ́? Ṣé nǹkan táwọn aráàlú nìkan ṣe, ṣó ni wọ́n ń ṣe? Òun kọ́. Àwọn èèyàn fa justice fún Mohbad, bàbá Mohbad fẹ́ selective justice. Ìbẹ̀rẹ̀ ti rí pé ìrònú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ní táwọn fẹ́ kọ́ làwa fẹ́. Ní tí bàbá Mohbad fẹ́ ni pé kán gbé Wùmí ẹ DNA, Wùmí kọ́ ẹ, àwọn kọ́ làwọn lọ́mọ, kí wọ́n máa bá tiẹ̀ lọ.
Ó yàtọ̀ sí Àwọn èèyàn tó wá
Àwọn ò sì fẹ́ DNA, ikú tó pa Mohbad làwa fẹ́.
Tí gbogbo ayé béèrè.
Ta ló pa Mohbad?
Ta ló pa Mohbad o?
Àwọn tó wà nù Kí wọ́n kó gbogbo wọn.
Mo fẹ́ mẹ́ni tó pa Mohbad.
Bàbá ò fẹ́ yẹn. Mo ń sọ lánàá ní wípé ìrònú tiwa ọ̀tọ̀ ní táwa ń lé ọ̀tọ̀, ní tí bàbá ń lé ọ̀tọ̀. Tí stand kan bá jáde fún àwa public pé àwọn stand fún justice for Mohbad, pé àwọn máa dúró ṣiṣẹ́, a ní láti pa máa contact bàbá Mohbad pé ẹ bàbá bá la fẹ́ ṣe, kí bàbá máa ṣe tó pẹ̀lú àwọn sáà ni wọn. Ebi díẹ̀ ni làwọn ń wá, àwa sì ń wá kú tó pa Mohbad. Ẹni táwọn àjọ wọn ọ̀tọ̀ọ̀tọ̀, bàbá òde láti sọ pé Wáyé tá a fi ń wá kú tó pa ọmọ wọn, wọn láṣẹ láti sọ pé torí ó ti tó a fi mú gọ́vnà ìpínlẹ̀ Èkó láti sọ pé kán lọ ọ̀dà láti lọ wú òkú Mohbad jáde.
Ta ló pa Mohbad o?
Òkú Mohbad ti dòkú ìjọba.
Ó ti dòkú ìjọba o.
Bóyá tán bá mọ̀.
Torí ìjọba ló máa claim ìpè wá.
Torí wọ́n máa ń sọ wípé ẹ ṣáwọn lọmọ wọn kú ni. Òótọ́ ẹ̀yin lọmọ yín kú.
Ọ̀rọ̀ ti kọjá gbogbo level yẹn.
Ó ti kọjá bẹ́ẹ̀, ó ti dòkú ìjọba. So tí sáà kan bá di lórí àbí lọ́ọ̀yà kan fún justice for Mohbad, àwa public a ní right láti rally pẹ̀lẹ́ nìyẹn pé ká support ẹnìyẹn. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú bàbá Mohbad, torí ìyẹn tá à ń lé kọ́ ni wọ́n ń lé. Alájà máa sọ pé tó gírò balanu aláǹgbó lè wọ bẹ̀. Tó gírò bàbá Mohbad ò lè lanu, ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger ò lè wọ bẹ̀. Nígbà bàbá gan ti di TikToker táwọn ti ń ṣe program fúnra wọn, ọ̀pọ̀lọpọ̀ blogger ti wọlé sí wọn lára.
Ah, bàbá ó ṣe tó dùn mí gan because
Ọ̀pọ̀lọpọ̀ blogger ti wọlé sí wọn lára. Bó ṣe láwọn bloggers ń cash out lórí àwọn bàbá gan ni the CEO tó ń cash out. So tí bàbá ń lé òun kọ́ làwà ń lé. Tó máa sọ pé ta ló delay justice yìí, bàbá Mohbad ni. Èyí tí mi ò fi dárúkọ ìyàwó wọn ni pé ìyàwó ò wá justice láti bẹ̀rẹ̀.
Kò lè dà ọ́ láàmú.
Kò dá wa láàmú, ara ẹ̀ ló ń dá láàmú. Ṣùgbọ́n bàbá fi bẹ̀rẹ̀ pé ta ló pa ọmọ mi, ta ló pa ọmọ àwọn. Nígbà tó dẹ̀ yà, DNA ni bàbá switch sí.
Láti bí pété ló pọ̀ mọ́.
Lórí DNA bàbá switch sí.
bọ́ sórí DNA.
Bàbá gbé everybody kó lórí ta ló pa ọmọ lórí DNA, ta ló lọ́mọ, ta ni ò lọ́mọ, kí ló kàn wá pẹ̀lú ọmọ?
Odidi Tadé Monaco ti ń kọrin, ta ló pa Mohbad o, mo fẹ́ mẹ́ni tó pa Mohbad. Mo tiẹ̀ sọ fún yẹn, yóò lè díẹ̀ kó tó mẹ́ni tó pa Ó sì lè máa kọ́ lọ.
Tọmọ bá dàgbà Tọ́ba lẹ́yìn lẹ lọ́mọ, ọmọ fi pọ̀ ilé alọ́ba ni. Tọ́ba lẹ́yìn kọ́ lẹ lọ́mọ alálà ńlá.
Ọlọ́run ti kọ́kọ́ máa rí bẹ́ẹ̀ nìyẹn.
Kò sí nǹkan tó kà á pẹ̀lú ọmọ bọ̀yẹn ni bàbá dúró lórí tí justice fi delay. Mo ṣe láìkẹ́ mi mẹ́ tó sọ̀rọ̀ lórí program nígbà kan yìí pé kálá ti mọ̀ ní gbogbo owó tá a dá àní kó fún bàbá Mohbad. Owó yẹn la máa fi gbà lọ́ọ̀yà tó yẹ pé àwa la máa wà ní a máa control justice ẹ̀ sàn tá a bá gbà. Kì í ṣe bàbá ló máa ní control lórí sàn tá a bá gbà. So tabarika jókòó ti bàbá Mohbad nípa ọ̀rọ̀ òkú ọmọ Aláàjì, bá a ṣe máa ṣe lọ náà ni, torí bàbá ò ṣetán láti wá justice, bàbá ń cash out ní.
Tó èèyàn lára wa, ọ̀rọ̀ rẹ o, tó bá ní ọ̀rọ̀ dà ọ̀rọ̀ rí, ẹjẹ́ gbọ́polówó iléeṣẹ́ Kibla Time. Lẹ́yìn ìgbà yẹn, ká wá lọ sí ojú òpó sílẹ̀ fún gbogbo yàrá lé. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ nìyẹn.